Ayé gbọ̀ngbọ̀n.
Aláàjì, ẹ tí ì sọ mi, mo kàn dúpẹ́ ni, ẹ tí ì fún mi lówó.
Owó kínni?
Tẹ́ni dúpẹ́.
Lọ́ọ̀ta ni.
Ẹ wá sí microfinance wa.
Ah.
Ẹ wá lè ṣe ẹ̀fọ́ aláàjì. Ẹ wá, ẹ sì dúpẹ́ lórí ètò nígbà tá a parí lórí ètò lẹ́ẹ̀kan.
Ẹ ọpẹ́ kí mo ní ẹdú.
Ẹni dúpẹ́ pé owó tẹ ẹ yá o.
Ẹ lẹ́fẹ̀ẹ́ dọ́gbọ́n yẹ̀yẹ́ mi.
Owó tẹ ẹ gbà o.
Ẹ sáfẹ́ sọ fáwọn ẹ̀ pé mo yáwó.
Ipò tẹ ẹ gbà o. Owó èlé tẹ ẹ gbà o pé
Ah, èkó tiẹ̀ dá ó tiẹ̀ dá tẹ́ ẹ jí ó pé tẹ́ ẹ sọ tó ẹ tó sọ náà, ẹ tó sọ díẹ̀ sí ẹ sọ bó ti jẹ́ ẹ kúkú tó àṣírí délẹ̀.
Ètò jẹ́ rántí ni pé ẹni ń dúpẹ́.
Kẹ́ ẹ dúpẹ́ lọ́ta ni.
Ẹni ń dúpẹ́ lọ́wọ́ yìí.
Ah, ń ṣe àdé dúpẹ́ lọ́wọ́ mi.
Mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ mọ Ilé iṣẹ́ wa pé Ọlọ́run jẹ́ kẹ́ ẹ máa wá o.
Pé mo ṣeun tí mo patronize yìí o. Ọlọ́run ní jẹ́ ń wá mọ́.
So àwọn ìgbìmọ̀ ilé iṣẹ́.
Èèní wá mọ́, Ọlọ́run ní jẹ́ ń wá dọ̀ yín mọ́.
Àwọn management ló wá sọ pé
Akànṣàdúà ni pé wọ́n mọ̀ tí
àwọn sọ́ọ́dí tí wọ́n ṣàkáǹtì o, àkáǹtì tí balance.
pé Owó tí ẹ dúpẹ́ fún ọmọ tí ìwọlé.
Kò tí ì wọlé o.
Ló ṣe ẹ̀dá kò só ti pẹ́ 3 hours ẹ yá wa lówó ni.
Ẹ kò tí ì pé 3 hours.
Ọdún náà dàbí pé wọ́n ní cash and carry lẹ́ ń ṣe.
Agreement la ṣe.
Agreement ni. Ó tiẹ̀ dá èmi gan ló tiẹ̀ pay fún kí n tètè san.
Ṣe pé Àwọn ọmọ wa gan, wọn kì í yáwó, wọ́n mọ ní alájí ẹ̀fà wọn máa tún á máa dúpẹ́.
Etí à ń sọ.
Ṣùgbọ́n ẹ̀yin wa lè ṣe wa ni.
Etí à ń sọ ó dùn ayé gbẹ̀ngbẹ̀.
Náà.
Ṣe rí ẹ bá ń parọ́, kí ni yóò ṣe? Ìfẹ́ gbọ́n kankan ju kẹ̀kẹ́ sọ tí yóò ṣẹlẹ̀ sí lọ.
Àwọn ọmọ wa.
Ànírọ́.
Náà mo sọ fún ẹ pé ó ń tọ́ wọn jalè.
Bóun ló ṣe wá yẹ yín sí, ẹni tó bá parọ́, kí ni yóò ṣe?
Lọ́dọ̀ tèmi, ẹ tó wá parọ́, Yóò tún ara ẹ̀ sí ni.
yóò ṣoríire.
Àwọn mọ̀mọ́ wa ló máa ń sọ pé ẹ bá parọ́ ó jalè.
Ọ̀dà.
Ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, ẹ bá parọ́ yóò tún ara rẹ̀ ṣe.
Ṣé kò ní parọ́ mọ́?
Kò ní kó má parọ́ mọ́.
Ẹ tó bá tó wá jẹ́ pé ó sì tún pápá parọ́ ńkọ́?
Yóò mọ̀ tún ara rẹ̀ ṣe náà ni.
Ọkàn mi lẹ̀ ń parọ́, torí tẹ́ ẹ bá parọ́, bí mo ṣe bí i pé ẹni tí bá ń parọ́, kí ni yóò máa ṣe?
Mo sọ pé àwọn mọ̀mọ́ wa wọ́n ní yóò jalè.
Ẹ kí láàkà àwọn mọ̀mọ́ wa ń bẹ̀ kí lọ ayé gbẹgbẹ.
Bó ṣe máa ń sọnù pé tó bá parọ́ yóò jẹ àbá wọn láyé ni.
Ọ̀dà, kí wàá lẹ́kọ̀ọ́ tó fi kọ́ yín nípa ẹni tó bá jáde?
Wọ́n lè tó bá jalè bẹ́ẹ̀ sọ ń gbà yẹn o.
Wọ́n lè tó bá parọ́.
Aláàjì, wọ́n lè tó bá parọ́ yóò jalè.
Òkè.
Wọ́n lè tó bá jalè, wọ́n fẹ̀yìn rẹ̀ tàgbà, ṣùgbọ́n láyé òde òní, ẹ bá parọ́ yóò jalè, ẹ bá wá jalè, òun gẹ́gẹ́ ló dun olóṣèlú tó olóṣèlú tá à ń wò nínú newspaper.
Ẹ ti ẹ̀já fàgbálẹ̀. Ọ̀dà, sọ́dà kéèyàn máa parọ́. Ah, ẹ tún ronú sí yẹn.
Ó da lápá kan, kò da lápá kan, torí gbogbo àwọn tó ń ṣe owó, tó ń ṣe business, wọ́n ń parọ́. A máa ń parọ́ fún ọjà lé ọjà.
Kí mo wá lè sọ tọrọ ìfilé yé yín.
A máa ń fi ọjà lé ọjà ká fi pawó ni.
Ẹ wo ń bọ̀ náà, ẹ jẹ́ adélé iṣẹ́ More Farms.
Iléeṣẹ́ More Farms gan ni ìparọ́, àwọn ìparọ́ iléeṣẹ́ tí wàá wá ń parọ́.
Ṣé ẹ rí tá a bá ti dé, mo fẹ́ kẹ́ ẹ ronú sí i, ṣé ọ̀dà kéèyàn máa parọ́?
Alájò dá o, láyé òde òní ọ̀dà.
Ó ti tán nù mí, ẹ jẹ́ àpolówó.
Iléeṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estate ló ní ẹ wá ralẹ̀ o, kẹjàǹfààní rẹpẹtẹ tí ò lẹ́gbẹ́ o.
Bẹ́ẹ̀ ni o, ilé-iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estate ti gbé iṣẹ́ àgbẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà tó yàtọ̀. Mọ́ Farms Estate ń talẹ̀ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ nílẹ̀ wọn wà ní gbogbo state lórílẹ̀-èdè Nàìjíríà. Acre by acre ni wọ́n ń ta o. Ẹ wá gbọ́ o, gbogbo àwọn tó bá ralẹ̀ lọ́wọ́ wọn ni wọ́n máa bá dáko sórí ilẹ̀ náà. Èrè tó bá wá wọlé lórí àwọn nǹkan ọ̀gbìn wọ̀nyí, ẹni tó nílẹ̀ ni ó fi ṣèfàjẹ́. Tó bá tún tásìkò tẹ́ fẹ́ talẹ̀ yín, ẹ láǹfààní àti ta ní lọ́pọ̀ mẹ́ta iye tẹ́ rà tẹ́lẹ̀. Bákan náà lẹ tún lè fi lẹ̀ yín yáwó nílé iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited. Iṣẹ́ ọ̀gbìn ni wọ́n ń ṣe níbẹ̀, torí pé iṣẹ́ ọ̀gbìn níṣẹ́ tó lè tètè gbé orílẹ̀-èdè wa gòkè àgbà. Wọ́n máa bá yín mọ fẹ́ǹsì yíká gbogbo ilẹ̀ yín pẹ̀lú ètò ààbò tó péye. Kò tán síbẹ̀ o, láti ibikíbi tẹ́ ẹ bá wà káàkiri àgbáyé, ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ yín. Ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ tẹ́ ẹ ní pẹ̀lú iléeṣẹ́ Mọ́ Farms Estate lórí fóònù yín. Ó ti ní bí wọ́n ṣe máa bá yín ṣe é. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè +447 900 797 863 tàbí +234 909 039 9999, tàbí kẹ́ẹ̀kan sí wọn lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà 530 Agége Motor Road, Ìjàyè, Lagos, tàbí Èjùlé Àyìngbà Road nípínlẹ̀ Kogi. More Farms Estate àti More Agrofinance and Investment Limited kórèdà sílẹ̀ mọ́ ẹ́. Torí pé iṣẹ́ ọ̀gbìn níṣẹ́ tó lè tètè gbé orílẹ̀-èdè wa gòkè àgbà. Wọ́n máa bá yín mọ fẹ́ǹsì yíká gbogbo ilẹ̀ yín.
Pẹ̀lú ètò ààbò tó péye. Kò tán síbẹ̀ o, láti ibikíbi tẹ́ ẹ bá wà káàkiri àgbáyé, ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ yín. Ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ tẹ́ ẹ ní pẹ̀lú iléeṣẹ́ Mo Farms Estate lórí fóònù yín. Ó ti ní bí wọ́n ṣe máa bá yín ṣe é. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè +447 900 797 863 tàbí +234 909 039 9999, tàbí kẹ́ẹ̀kan sí wọn lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà 530 Agége Motor Road, Ìjàyè, Lagos, tàbí Èjùlé Àyìngbà Road nípínlẹ̀ Kogi. Mo Farms Estate àti Mo Agro Finance and Investment Limited kórèdà sílẹ̀. Mọ ẹ́.
Àfi kí àyà máa ẹ ti ráwọn àǹfààní tó pọ̀ nínú àwọn tó bá ralẹ̀ lọ́dọ̀ More Farms. Ṣe rí, àwọn gbé iṣẹ́ àgbẹ̀, wọ́n gbé wọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà tó yàtọ̀. Wọ́n ń jẹ́ ká mọ̀ pé dípò kẹlómi kan kò wó sí bank, tẹ́ bá lè ra àwọn ilẹ̀ tí wọ́n fi ń dáko, tó fi ń ṣe nǹkan ọ̀gbìn rẹpẹtẹ, but acre by acre ni wọ́n ń tàṣà. Ẹ lè ra acre kan, ẹ lè ra méjì, ẹ lè ra mẹ́ta. Àǹfààní ibẹ̀ ni pé tẹ́ bá ti ń rà, gbogbo àwọn nǹkan oko tó bá ti ń harvest ní gbogbo ìgbà tó bá ti ń kórè oko yẹn, ẹ̀yin tẹ́ ẹ nílẹ̀ lẹ lówó yẹn. Tó bá tún wá jẹ́ pé ẹ fẹ́ padà talẹ̀ yẹn lẹ́yìn ọdún kan, automatically owó yín ti níye lọ́pọ̀ tó jẹ́. Kẹfẹ́ padà ta lọ́dún 2, automatically owó yín ti níye tó jẹ́. Àwọn phone numbers tí wọ́n pè yẹn, ẹ pè wọ́n. Tẹ́ ẹ bá dẹ̀ gbọ́ nọ́mbà yẹn dáadáa, ẹ lè padà bí mi náà léèrè, màá rí fààyè sí ẹ tó nílé iṣẹ́ ayé gbẹ̀gbẹ́ kí àwọn aráalé.
A kí gbogbo ilé o.
Torí pé ẹ mọ̀ pé ẹ fẹ́ fi mí sẹ̀sìn ni, Ọlọ́run sì ní
Rárá, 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 Alájì, wọ́n ní tó bá ń dun ni.
Tí n bá ti wá fún yín lówó yín, ẹ dákun, ẹ padà wá sọ fáwọn èèyàn o.
Dáadáa ni a tún wá ṣe pé kí kó lè jẹ́ kí customer máa wá sí pé gbàtà Alájì wa bẹ́ẹ̀ wá wò ó ní Alájì mi lẹ̀ yàwó nígbà tẹ wá bẹ́ẹ̀ wá wò lè ṣe.
yàwó Ẹ wọn aṣáyàwó àyàwó ẹni tẹ pé ẹ tún fi èlé gan sí.
A kí gbogbo lé pé a kó àsìkò yìí o.
Àwọn nìyẹn.
Fẹ́yìn tẹ ẹ gbọ́ ó dàbọ̀ nígbà tí
Tá a kan bẹ́ẹ̀ nígbà tá a parí ètò lẹ́ẹ̀kan.
A ti ṣètò, a ti ṣètò.
Bẹ́ẹ̀ ni.
Ó dàbọ̀ tẹ gbọ́, wọn ní ẹ bá bomi sọ́wọ́.
Ẹ tún ti gbọ́ ẹkú lé náà nìyẹn.
Wọ́n lẹ́ bá bomi sọ́wọ́, Alájì.
Ọbọ̀ oúnjẹ náà ni.
Ọbọ̀ oúnjẹ.
Àmọ́ owó yẹn ò wúlò.
Ẹ̀yin tẹ́ gbọ́ dàbọ̀.
Owó yẹn ò wúlò.
Ẹ ṣàgbọ́ pé a wà lórí afẹ́fẹ́.
Ẹ dákun, ṣé yẹn ò mú mi sanwó ni? Àwọn òwe wọn yẹn, wọ́n lẹ́ bá ti mú mi sanwó náà bóúnjẹ.
Àbí Alájì. Ẹ bá bomi sọ́wọ́ nínú ọkàn rẹ̀ pẹ̀lú situation Nàìjíríà yóò ní, ah, ọlọ́mọdé ẹ̀sìn mo, ah, ìrìn mi ọ̀dà lónìí, wọ́n jẹun tán mo dé. Akẹ́yìn bàbá wa yẹn, màmá wa, akí gbogbo wa ìpè àkó àtàárọ̀ o, àkó ẹ̀pẹ́ ẹ̀ka àárọ̀, ẹ̀ka àsán, ẹ̀ka alẹ́ lápá bí ọwọ́ alẹ́ là ń gbẹnu sí níbí.
Bẹ́ẹ̀ ni, àti ń da fírí lọ́sọ̀wọ́ alẹ́.
Pé àkóṣe lọ́jọ́ tòní o, ẹnu iṣẹ́ láwa sí wà yìí àti dé sórí ètò yìí, ètò àti current affairs láti lè ṣe iléeṣẹ́ wọlé QH Radio. Orúkọ tèmi náà níbi ìbọ̀lá gbàjú tí ogun mọ̀ sí ayé bọ̀ mọ́ ẹ̀ka Lẹ́ẹ̀kan síbẹ̀.
Kò yí padà. Tó ẹ̀yin aráalé, gẹ́gẹ́ bí a ṣe ń sọ fún yín, bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ṣiṣẹ́ wà. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí Fathia Balogun, a ti mẹ́nu bà á díẹ̀ lábala àkọ́kọ́, àmọ́ nígbà tá a rí i pé ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ lábala àkọ́kọ́ yẹn, òun ló jẹ́ ká tó padà tá a fi rò pé tó bá kúkú di ní abala ẹlẹ́ẹ̀kejì kí a kú lọ sórí ẹ̀. A kí gbogbo ẹ̀yin ìyá wa tó jẹ́ pé ẹ ti wọlé tó àwẹ̀ Ramadan wọlé. Ọlọ́run o, àwọn tí yóò bá wa ṣe onígbọ̀wọ́ àwẹ̀ Ramadan yìí, mọ̀mọ́ jẹ́ kán yọjú kẹ̀dẹ̀kẹ́. Ẹni tí yóò bá wa ṣàánú àwọn èèyàn tí a máa pín oúnjẹ fún nínú àwẹ̀ tọdún yìí, Ọlọ́run bá wa ràn lọ́wọ́. Ẹni tó máa ràn wá lọ́wọ́ láti fíìdì àwọn èèyàn lóúnjẹ àwẹ̀, Ọlọ́run bá wa ràn onítọ̀hún lọ́wọ́ o.
Àmín.
Àfà Ismaila.
Ọlọ́ba ń wọlá irun márùn tí mò ń kí lójúmọ́.
Ah, ẹ dákun, ẹ ti kó bá wa nìyẹn.
Ṣé kọ́ lọ́wọ́ wọlá
Àní rẹ nìkan kọ́ mọ̀ wọlá rẹ kírun kankan, ẹ ti fi ẹ ti bà nǹkan jẹ́ nù. Ah, kápẹ́ yẹn lọ́lọ́run fẹ́ wò, ẹnìkan kò ní dìde.
Látàrí owó tí mo ní kẹ́ ẹ fún mi lẹ́ aláàrẹ pé irun sọ Alájì.
Ká wá sọ pé Ah, ah, ẹ̀yin gan fẹ́ kó bá wa.
ẹbí yá pé mi ò kírun. Pé mi ò nírun.
Ayé gbẹ̀ngbẹ̀, ọlọ́mọdé àdáràn. Ẹ̀yin tẹ́ ẹ̀ kí nǹkan kan.
Màmá gan believe pé mo nírun.
Ah, àní ẹjẹ ẹ jẹ ẹni kọ́ lọ́n wọlá nǹkan mi, ẹ jẹ́ fi nǹkan mi di.
Ó dà, ọlá Ọlọ́run wọlá bá ṣe máa ń fáwọn èèyàn ní nǹkan láàwẹ̀ lọ́dọọdún.
Yóò gbé aláàánú tí ó bá wa sponsor Ramadan ọdún yìí gbé dìde fún wa.
Gbé dìde fún wa.
Ẹ wo ti tán, ẹni pé yẹn dà.
Kí n má fi irun tèmi kún.
Ah, nǹkan bàjẹ́.
Ọ̀dà.
Ayé gbẹ̀ngbẹ̀, mi ní parọ́ fún yín, téèyàn bá fi ìròyìn bẹ lọ́hùn, àdúrà yẹn ò lè gbà.
Aláàjì, bí báyìí pàdé yín mọ́sálásí náà wẹ̀ èyí ní kí yín.
Tó a kí ẹ̀yin ìyá wa.
Bẹ́ẹ̀ ni.
A kí ẹ̀yin bàbá.
Ẹ̀yin.
Ìpè káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí ṣẹlẹ̀ tó bá ṣẹlẹ̀ sí ẹnìkan, ó yẹ ká sọ àwọn kókó tí ó wà lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni.
Oríṣiríṣi àwọn ìròyìn ni wọ́n ti gbé káàkiri.
Pàápàá jùlọ nípa ọ̀rọ̀ òṣèrébìnrin ni Fathia Balogun.
Bẹ́ẹ̀ni.
Nǹkan ní Fathia Williams, nǹkan ní Balógun. Ẹ ṣáàjà sọ pé Fathia Balogun because ọjà tọmọ bá ti wọ̀.
Alhaji, ọ̀rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó.
Ojú Olúwa ló lè tó.
Fathia Balogun làwọn.
Fathia Balogun ní gbogbo pé ẹ kò ló Balógun mọ́, ó ti ń lo kínní. Kókó tá a fẹ́ fàyọ́ ń bẹ̀ nípa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ná ká tiẹ̀ tó wọnú agbami ètò lọ. A kí senior prophetess Mama J káàbọ̀, a kí ìyáàfin Monique Akin pẹ̀lú ìyá Táyé ṣe káàbọ̀, a kí sànù wa káàbọ̀, Mrs Abraham Ìlọ, a kí Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú, a kí Dickiness Ọláìdé Adédèjì, Alájà Dáúdù, ìyá àdínní wa, a kí wọn káàbọ̀ sórí ètò. Mrs Adébùkọ́lá láti Canada, a kí wọn. Bákan náà la kí Mrs Ọmọwá adẹ̀kí Mr Moses Diwa láti France. Mọ́mí wa Mrs Florence Oyèbánjọ, Mọ̀mọ́ ní Canaanland, ojú òmà ní tìyìn.
A kí wọn o. Àmín.
Mọ̀mọ́ ní Canaanland, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Mọ̀ ní Canaanland.
A kí ìyá ẹgbẹ́ wa, matron wa nìkan ṣoṣo. Ìyá ẹgbẹ́ wa, Queen Lolly Mama, Ginger Lolly Mama, Precious Lolly Mama, God sent.
Ó kápárò bẹ̀ ṣe ń dakọ̀. Lọ́ọ̀lì Mama Angel.
Àti gbogbo Àti gbogbo ẹ wá a tó kí ẹ ká apálẹ̀ Lolly Mama, ẹ ká apálẹ̀ Lolly Mama.
Angeli. Mo ti kálẹ̀, Alájí.
Akíyà ẹgbẹ́ wa, akí matron wa, ojú ò ní tìyẹn o. Tó lágbára Ọlọ́run, a máa rí yín bá o lágbára Ọlọ́run. Bí àwọn èèyàn bá ṣe ń wọlé, a máa fi tó yín ní. Alájà ní màṣà àwọn náà ti wọlé sórí ìlà, àwọn náà ti wọlé sórí ìlà. Akí wọn. Tẹ́ bá ń gbọ́ akíyankíyan, báwọn èèyàn bá ṣe tún wá ń dé, a mọ̀ ṣàlàyé, a dè mọ̀ kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ ni.
Ayé gbẹ̀ngbẹ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀ Fathia, ẹ dákun, ẹ mọ́tò kó sí lẹ́nu jàre.
Alhaji, 50-50.
Ntẹ̀yìn ṣe fẹ́ kí yín gbà mí nìyẹn. Òun nìyẹn.
Ṣé kí mi wá dọ̀rọ̀ báyìí ní sí wọ́n lóhùn?
Ọ̀rọ̀ Fathia Balogun. Ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ nínú ìgbésí ayé Fathia Balogun tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ mọ́ni gbàgbé ló jẹ́. Wọ́n ní nǹkan bí ọjọ́ mélòó kan, gbogbo wa la rí Fathia Balogun. Wọ́n ṣe ayẹyẹ ọjọ́ ìbí.
A kí wọn kú ọjọ́ ìbí.
Látọdún tí wọ́n ti ń ṣọjọ́ ìbí, wọ́n náà ti pé 55 years lókè pẹ̀. Ṣùgbọ́n àmọ́ bóyá nǹkan ìbànújẹ́ la lè pè ní o, bóyá nǹkan dáadáa la lè pè ní o, ṣùgbọ́n kinní kan táwa mọ̀ ni pé bó ti wulẹ̀ kò yéèyàn tó, ó yé Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. Mr Seun látàgègè, Agége lọ̀gá wà, ẹ káàbọ̀ sórí ètò. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Fathia Balogun ṣe ayẹyẹ ọjọ́ bíi 55 tí wọ́n ti wà lókè ìpẹ́. Wọ́n ní ìdírè tí ayẹyẹ ọjọ́ bí àwọn tó fi wáyé, wọ́n ní bó tiẹ̀ wulẹ̀ jẹ́ pé ọjọ́ náà gangan gangan gangan, ọjọ́ náà gangan nìyá àwọn jáde láyé. Ah, bí mo ṣe rí tí wọ́n ní ìdí tí ayẹyẹ ọjọ́ ìbí mi tó fi wáyé, bó tilẹ̀ jẹ́ pé ọjọ́ náà ni ìyá àwọn ló jáde láyé. Ah, Fathia Balogun sọ bẹ́ẹ̀, ìdí rèé o tí ayẹyẹ ọjọ́ ìbí mi tó fi wáyé, bó tilẹ̀ jẹ́ pé ọjọ́ náà ni ìyá àwọn jáde láyé. Ẹni pé kíní yẹn ò common, ọjọ́ téèyàn ń celebrate birthday ẹ̀ lọ́wọ́, lọ́jọ́ náà gangan gangan nìyá àwọn jáde láyé. Ah, kí ló wá dé wọ́n ṣe mọ́ ṣayẹyẹ ọjọ́ ìbí? Ọjọ́ ìbí tó jẹ́ ọjọ́ ìdùnnú, ọjọ́ náà jẹ́ ọjọ́ tó tún padà jẹ́ ọjọ́ ìbànújẹ́ ọkàn fún Fathia Balogun. Àmọ́ bí tí mo wá ń lọ ń bẹ̀, níbi táwọn èèyàn kan ò ti bẹ̀rù Ọlọ́run lọ́kàn bá ní bóyá Fathia Balogun, wọ́n ní bóyá ó fi ìyá rẹ̀, bóyá ó fi borí fún nǹkan kan ni.
Bó wàá fi bọ́rí ebi ìyá rẹ̀ ni.
Ẹ̀yà tí ò wá fi borí láti àìmọye ọdún, irú orí wo kí ló ń bẹ lórí wọn tó fẹ́ máa bọ̀ láago mélòó, lásìkò tí wọ́n tiẹ̀ sí ń tí wọ́n ń jò, tí náà wọ́n ń jò nínú tíátà?
Ẹ wọn àfi bọ́rí.
Wọ́n fi ya wọn borí. Ṣùgbọ́n mi ò mọ reason tó fi jẹ́ pé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán bá ti rí nǹkan kan, wọn lè má sọ àwọn èèyàn ló kọ kan tó bá wù wọ́n. Ẹ bá wa share program yẹn, ẹ̀yin tẹ́ bá ń wò ó, ẹ má bá wa share. Ẹ dákun, ṣẹ́nu Fathia Balogun lè dùn bóun ṣe ayẹyẹ ọjọ́ bí òun, ìyá àwọn dẹ̀ jáde láyé lọ́jọ́ náà, ṣé yóò dùn mọ́nú? Àwọn èèyàn wá gbà á, wọ́n sọ́dọ̀ orin mọ́ lọ́wọ́, wọ́n ní ẹ mọ́ dá lóhùn, ní tí ìyá rẹ̀ fi lè kú lọ́jọ́ tó ń ṣe birthday, ó túmọ̀ sí pé àájò kan ló fi yẹ ẹ̀ ṣe. Ah, ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Èmi gan tí mo jẹ́ kínní, Èmi gan fọ́ o, bí àṣà àwọn tọ́ọ̀gì, bí àṣà àwọn tọ́ọ̀gì.
Ẹ jẹ́ presenter. Ẹ̀fọ́.
Èmi gan fọ́ nígbà mo gbọ́rọ̀ yẹn pé àà fífi ìyá ṣe bẹ́ẹ̀ làwọn èèyàn kan dẹ̀ ń sọ pé ẹ mọ̀dá ẹ wà láàjì ẹrù dáadáa, bóyá ó fi yẹ ẹ̀bọ rí lóòótọ́ ni wọ́n.
Kẹ́mi fi gùn.
Mo ní ẹ dákun ẹ̀yin èèyàn, ẹni tí yẹ ẹ kú lọ́jọ́ tó ń ṣe birthday, ẹ wọ́n ní kémi náà wò ṣe èrè pọ́jọ́ birthday ó nítumọ̀ kò nítumọ̀ kankan. Ọ̀dà ọjọ́ tí ìyá ń bí ọmọ sílé ayé, ọmọ ṣe ń kú lọ́jọ́ náà gangan padà. Ṣùgbọ́n kókó ibẹ̀ ní ṣá a ní fi tiwa bí èmi ṣe sọ pé láéláé irú ẹ̀ ò lè ṣẹlẹ̀. Kí ni Fathia Balogun fẹ́ rò pé ó fẹ́ fi ìyá kan bọrí? Ṣé kó tó lè lórúkìkì sí àbí báwo? Mo wá rò pé mi ò ní fi tèmi ṣe, àfi ká gbé wá sórí ètò, ká mẹ́nu bà á, ká sọ̀rọ̀ ń pa ẹ̀, káwọn ará ilé náà bá wa dá sí, kájọ fòye gbé, ká sì jọ fòye digest ẹ̀. Tó ayé gbẹ̀ngbẹ̀ lápá ọ̀dọ̀ tì yín.
Lẹ́ẹ̀kan sí A kí
Ọ̀rọ̀ rẹ o. Ẹ jẹ́ àfọkèlè irun bẹ̀kẹ́ jẹ́ àjọ fòróró jẹ̀sùn lórí ọ̀rọ̀ náà.
Gbogbo ilé pé a kó àsìkò yìí.
Àwọn nìyẹn, mo kọ́ fẹ́ kára mi kún, ṣùgbọ́n mo gbẹ́ tó sọ̀rọ̀, mo mọ̀ pé sọ̀rọ̀.
Alhaji, mo kì í.
Ẹ mọ̀ kí mi.
Alhaji, látọkàn mi wà, mo kì í.
Ẹ kàn dánú yín ìbí náà owó torí owó yín lẹ fi ń kí mi. Ṣé mi ọmọ yín ni?
Alhaji, ṣe mi a kì í kíra lórí ètò tí màá tó kí yín dáadáa.
Ẹ́ńjọ́ lẹ ti kí mi kàn báyìí pé ẹ kí mi.
Ẹ ìsìn lórí pé ó ti ọkàn mi wá, mo ṣe kí yín, Alhaji.
Ẹ sáfọkàn lẹ, ẹ mọ̀ kí mi.
Ó dà, Alhaji, ẹ ṣeun.
Yín fún yín lówó yín lọ́dọ̀ bá ti ní ó yọ, bí ọba sì yọ kíní.
Alhaji, ẹ jẹ́ lè ṣe, ẹ mú jẹ́ kí lè ṣe kẹlẹ́ wà lè ṣe ẹ jẹ́ òye lẹ.
Ṣẹ́gbọ́n kan, ṣẹ́gbọ́n Ṣe ẹ rí nǹkan, ẹ rí pé kì í ṣe kí tọ̀dọ̀ Ọlọ́run lẹ́ kí mi.
Ike Ọlọ́run wa kí yín, ike Ọlọ́run mo kí yín, Alhaji.
Èmi náà kí yín.
Alhaji, ọ̀rọ̀ tẹ́ gbé wá yìí, lálàkọ́kọ́, a kí àǹtí Fathia
Balógun, torí àgbọ̀ pé ẹ lọ́kọ mi.
Bẹ́ẹ̀ ni.
Àgbọ̀ pé ẹ lọ́kọ mi o.
Wọn kú ọjọ́ ìbí, wọn ní sọjọ́ ìbí, ọ̀pọ̀lọpọ̀ ọdún náà ṣe lórílẹ̀ ìpè.
Àmín.
Adẹ̀kí wọn náà lẹ́ẹ̀kan sí pé wọ́n kú ti ọ̀rọ̀ màmá wọn, ẹ̀yìn wọn ò dáa.
Àmín.
Torí Yorùbá máa ń sọ pé ọmọ rere wọ́n máa ń gbẹ̀yìn arúgbó wọn. Àdúpẹ́ ìgbésí ayé tí màmá wọn gbé.
Bẹ́ẹ̀ làwọn náà ṣe gbẹ̀yìn arúgbó wọn.
Bẹ́ẹ̀ ni, màmá ti lọ sinmi. Ọ̀rọ̀ tí a gbé wá, Alhaji, tí atótónu àwọn èèyàn wípé àǹtí Fathia Balogun wọ́n fi màmá bọ́rí ni. Ọ̀rọ̀ wà ń bẹ̀, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tún sí níbẹ̀. Ní alákọ̀ọ́kọ́, kí n tún tiẹ̀ bọ́ sí orí ọ̀rọ̀ wọn fi bọ́rí, wọn fi Mo kọ́kọ́ kí àǹtí Fathia Balogun wípé wọ́n kú iṣẹ́ takuntakun, wọ́n fi hàn pé obìnrin làwọn nínú ọ̀rọ̀ ìrìn àjò ọkọ àti ìyàwó.
Wọ́n fi bọ́rí.
Bí mo ṣe ń kí wọn náà ni mo ń kí ọkọ wọn, Mr. Saheed Balogun, pé wọ́n kú iṣẹ́ takuntakun, nítorí pé Alhaji, àmọ́ ọ̀rọ̀ àwọn òṣèré bó ṣe rí ṣe bó láwọn nǹkan tá a treat lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nípa ọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀ àti ìyàwó.
Àtìyàwó ẹ̀.
Ṣùgbọ́n tá a bá wo ọ̀rọ̀ Fathia Balogun àti Saheed Balogun, àwọn kan lè jáde kan sọ wípé wọn àjà gan.
Bẹ́ẹ̀ ni, torí wọ́n tó jọ ń ṣe.
Àwọn kan lè jáde kan sọ wípé wọ́n jọ ń gbé pọ̀ ni.
Àwọn tí wọ́n yẹn ló jẹ́ mọ̀ pé n táwọn àgbà máa sọ pé ọjà tó mọ́ bá ti wọ̀, Ẹ ń bá lọ fẹ́ obìnrin yẹn, wo ọfẹ́ ìyàwó ń yàwó, ìyàwó Saheed Balogun lọ fẹ́.
Tó wọn bá ti wọ̀. Mo wá inú mi dùn bó ṣe to ìgbésí ayé ara wọn wípé wọ́n jẹ́ kí ọ̀rọ̀ àwọn méjèèjì kó affect àwọn ọmọ wọn, torí ká ní wọ́n ìjà lónìí, wọ́n ń pariwo, wọ́n ń tú àṣírí ara wọn lọ́la. Tí social media bá wọ́n ń gbé, Alhaji, yóò affect àwọn ọmọ wọn. Ṣùgbọ́n mo ṣe ni pé mo kí àwọn méjèèjì bó ṣe to ìrìn àjò wọn tí wọn ò jẹ́ kí
Ó affect ìgbésí ayé àwọn ọmọ.
Ògiri wọn lanu kálàǹgbà aláǹgbá ní social media tó bá ìwọ bẹ́ẹ̀, wọ́n bá wọn pín ilé wọn, wọ́n pín yẹlẹyẹlẹ.
Bí ìgbà téèyàn ti straw bọ́nú mineral sí.
So wọ́n máa bá wọn fa ni. So apàbẹ a kí àwọn méjèèjì pé wọ́n gbìyànjú ní àárín yẹn. Amọ̀dẹ̀fẹ̀ jẹ́ káwọn òṣèré yòókù kan fi àwọn méjèèjì kan fi kẹ́kọ̀ọ́, kan fi kọ́ ẹ̀kọ́, àti ẹni tó sọ àti Afọláyan tó sọ wípé ọkùnrin kò ní ju ìyàwó kan lọ, àti Fẹ́mi Adébáyọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré àtàwọn tó wọ́n kì í ṣe olóṣèré gan, Kí wọ́n fi ìrìn àjò Saheed Balogun àti Fathia Balogun fi ṣàríkọ́gbọ́n, torí pé àìmọye ọkọ àti ìyàwó tó yẹ pé ìjà kékeré, wọ́n ti gbéra wọn sórí afẹ́fẹ́. Ìjà kékeré, wọ́n ti lura wọn pa.
Social media ni.
Wọ́n ti gúnra wọn pa, ṣùgbọ́n àríta àwọn méjèèjì wípé bá tiẹ̀ ń jà, bá tiẹ̀ ti parí ẹ̀ gan, kò sẹ́ni tó mọ̀. Ṣùgbọ́n àmọ̀ yìí pé òun kálukú wọ́n ń gbé wọn lọ. A sì gbọ́ wípé Saheed Balogun ti fẹ́yàwó mi. Bẹ́ẹ̀ la gbọ́ wípé Fathia Balogun ó ti fẹ́yàwó mi.
Ọkọ kò ti fi ọkọ.
Ó ti fọkọ mi sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni lọ̀rọ̀ tó ń tó díke náà, a máa gbọ́ pé wọn àtọkọ ti jà jà jà, wọn àsìpọ̀ mọ́, ṣùgbọ́n nísìn wọn àtọkọ ti parí ìjà. Social media ò rí wọn pariwo yẹn pé wọ́n ti parí ìjà, wọ́n ti jọ ń gbé pọ̀.
Ibẹ̀ ń pẹ́ social media ò kì í dá sí nǹkan tó dáa.
Ṣùgbọ́n nígbà tí wọ́n ń jà tí wọ́n túká, social media gbé gbogbo ìrìn àjò wọn. Alájì, nípa ọ̀rọ̀ Fathia Balogun, bó tiẹ̀ jẹ́ pé ọjọ́ yẹn bí òṣọjọ́ ìbí wọn gan, Ọlọ́run ti kọ ìgbà tó ń kálukú ó lọ.
Ìyẹn ní pọ́jọ́ tí ìyá wọn kú yẹn.
Ìyẹn ọjọ́ tí ìyá wọn
Kó jẹ́ pé kò bọ́ sọ́jọ́ bí wọn.
Kó mọ̀ bọ̀ sọ́jọ́ bí wọn gan, Ọlọ́run ti kọ ìgbà tí màmá ó lọ, ó kàn jẹ́ sábàbí ni. Kì í wá ṣe pé sábàbí burúkú, ó tún wá jẹ́ sábàbí dáadáa.
Ṣé pé sábàbí dáadáa lè pé?
Ẹ sábàbí dáadáa ni, Aláàjì. Kọ́lọ̀ ń jẹ́ kí ká má ṣáájú àwọn òbí wa lọ ni àdúrà tá a máa ń gbà.
Olórí àdúrà ni.
Bẹ́ẹ̀ ni. So tí màmá bá lọ ní ìsìn tó fa àwọn ọmọ sílẹ̀ lọ, Ọlọ́run tún gbàdúrà wọn ni. Tó bá jó lòdì tí wọ́n ló wá lọ ńkọ́, tí ìyàwó àlàyé ṣe rí i pé ọ̀rọ̀ burúkú ni.
Ìyẹn ò tiẹ̀ kódà.
Ká tó fapá abẹ yẹn, ká fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Màmá jẹ́ wọn mọ́, ó sì rẹ̀yìn wọ́n sì rẹ̀yìn màmá wọn.
kò ní ṣe manage.
Ṣé rí
Ó tiẹ̀ jọ̀yà wọn gan ẹ̀.
Aláàjì, ṣe nínú ìrìn àjò ayé yìí, ó máa ń dùn mí fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, pàápàá jùlọ àwọn obìnrin. Tí wọ́n bá rí obìnrin ẹgbẹ́ wọn tó ń ṣe nǹkan gidi, wọn kì í lè polongo ẹ̀ síta. Ṣùgbọ́n tó bá rí i pé ó kù díẹ̀ káàtó fóbìnrin yẹn, àwọn obìnrin náà, àwọn obìnrin wọn kọ́kọ́ pariwo ẹ̀, tí wọ́n á pariwo ẹ̀ síta pé obìnrin yóò dáa, obìnrin yóò dáa. Nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ pé ìyá Fathia Balogun kú, mo expect ọ̀pọ̀lọpọ̀ obìnrin, yálà nínú tíátà tọ́jọ́ ń ṣe ni àbáwọn tó lọ social media, kàn tiẹ̀ gbárùkù tu obìnrin pé a ẹ kú ọ̀rọ̀ màmá o, ẹ kú àṣẹyìndé màmá o. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, ara àwọn obìnrin ẹgbẹ́ wọn gan tí wọ́n ń sọ̀rọ̀ tó kù díẹ̀ káàtó wípé a bóyá ó ti lò yẹ́ ẹ̀ ni, bóyá ó ti ṣe gbà, bóyá ó ti ṣàwò.
Ah, tèmi ò tiẹ̀ wá mọ tí ọ̀rọ̀ ṣe fẹ́ kan.
Ṣé wọ́n ó fẹ́ fi ìyá bọ́rí kẹ́mi fi gùn ni?
Òwe irú nǹkan bẹ́ẹ̀. Àbíṣẹ́ ń wá star àbálùṣẹ́ ń wó kìkì inú iṣẹ́ tíátà.
Ṣé star ṣe ń wá nísìn nínú iṣẹ́ tíátà? Ó máa ń dùn mí pé àwọn obìnrin wọn kì í gbárùkù ti ra wọn tó bá dọ̀rọ̀ gidi. Ìgbàgbọ́ tó bá jẹ́ pé nǹkan burúkú ló ṣẹlẹ̀, ẹ máa rá àwọn ọkùnrin, obìnrin láwá pọ̀ jù tá a jáde. Mo fẹ́ fi First Lady wa ṣàpè àpẹẹrẹ, Senator Olúrẹ̀mí Tinubu. Aláàjì, tó bá jẹ́ wípé bí Senator Olúrẹ̀mí Tinubu ṣe lọ sí US nígbà yẹn, kó jẹ́ pé wọ́n fẹsẹ̀ kọ́ àga náà yí lulẹ̀ náà ṣubú, gbogbo social media, ìṣẹ́jú ìṣẹ́jú ni wọ́n á máa post ẹ̀. Á ti rá àwọn TikToker, wọ́n á ti gé pẹ́rẹpẹ̀rẹ, wọ́n á ti sọ tiwọn, á ti máa rá àwọn blogger, wọ́n á ti pariwo. Tó bá jẹ́ kí wọ́n ṣe wà ní program yẹn ni Trump dé tó sọ pé káwọn security Kí wọ́n work out woman ìyàwó president Nàìjíríà yẹn.
Kán lè ẹ jáde. Pé ṣe ẹni tó wá láti ìlú tó ti ń pààyàn yẹn Ẹ lè dànù.
tó ti ń pààyàn. Gbogbo social media ti gbé wọn àti pín pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ṣùgbọ́n èmi ò mọ̀ bóyá ó ti ṣẹlẹ̀ rí, alájò ẹ̀yin náà máa bì. Ǹjẹ́ ṣé American president ṣó ti upload Nigerian president àbíyàwó báyẹn rí?
Kódà kó mọ̀jà American president, kó jẹ́ president Africa gan.
Torí èmi ò gbọ́ rí, ṣùgbọ́n èwo American president.
Ambassador láti South Africa, ẹ káàbọ̀.
Kó tiẹ̀ jẹ́ wípé
Alájà Bùnmi àti ìyá àwọn boys, ẹ káàbọ̀.
Torí àwọn kan sọ wípé yẹn ṣe bí ó kí pé ó kú iṣẹ́ nílé ọkọ rẹ̀ ní kí n ṣe lórí ọ̀rọ̀ Nàìjíríà. Mo ní kò tiẹ̀ jẹ́ wípé Trump kí ìyàwó Tinubu pé, "Ah, ẹ kú iṣẹ́ o, ẹ̀ ń tọ́jú ọkọ dáadáa o." Orúkọ taná tag ẹ̀ mọ́ First Lady of Nigeria ni wọ́n tag ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni, bí bó ṣe pè nìyẹn, ó ní First Lady Nàìjíríà.
Ibi tó wà fẹ́ sọ wípé àwa Nàìjíríà, A kì í gbéra wa lárugẹ, ìta la ti mọ́ níyì. Tá a bá tún wá níyì ta tán, ètò fi ẹ ká tún support ara wa, à ní ṣe bẹ́ẹ̀. Gbogbo àwọn ọmọ olórin wa tó ń kọrin, wọ́n á gbá yìí ń ta, wọ́n á ṣe gbogbo ẹ̀ ń ta. Nígbà tó wá padà dé Nàìjíríà, èébú la bù wọn, ọ̀rọ̀ burúkú la sọ padà. Irú ohun tí Trump ṣe fún ìyàwó Tinubu, ohun tó yẹ kí gbogbo obìnrin Nàìjíríà kí wọ́n celebrate, nítorí pé obìnrin nìyí, obìnrin sì lọ gbé obìnrin lárugẹ níta.
Ó sì gba ìwálé.
Ó dẹ̀ gba ìwàlẹ̀. Tó wá jẹ́ pé wàkúwà náà ló ń wù, bá a ṣe mú wa táwa fi bá ojú àwọn obìnrin jẹ́ Nàìjíríà náà nìyẹn. Ṣùgbọ́n ó gba ìwàlẹ̀ látàrí pé obìnrin ni òun. Recently ni mo rí news tí wọ́n sọ pé Chief King Charles ní UK pé wọ́n fún President Nàìjíríà àtìyàwó ní official visit sí UK. Gbà tí wọ́n dẹ̀ ká wọ́n sọ pé irú nǹkan báyẹn ti ṣẹlẹ̀ ní wọ́n ní 35 years ago. Ṣẹ́rí alájà, àwọn kan báyìí, lóòótọ́ a lè rí ìlú wa pé ìlú wa ò dá, ìlú wa ò dá, ìlú wa ò dá, ṣùgbọ́n ibi kan náà nìkan gidi ó ti máa wá sílùú wa. Ibi nǹkan báyìí díẹ̀díẹ̀ báyìí ní nǹkan gidi ó ti máa wá sílùú wa. Níbi tá a bá dẹ̀ ti ń sọ ọ̀rọ̀ gidi sórílẹ̀-èdè wa ní nǹkan gidi ó ti máa ṣẹlẹ̀. Mo lérò pé mo sọ̀rọ̀ ìjọ kan tí Mr. Sanyaolu tí wọ́n takọ̀rọ̀ tí wọ́n sọ.
Ó tiẹ̀ normal.
Ibi tá a bá ti ń sọ Ibi tá a bá ti ń sọ nǹkan gidi ní nǹkan gidi ó ti máa ṣẹlẹ̀.
Èyẹn normal.
Ó wà nù Báíbù, ó wà nù Quran. Ẹ jẹ́ ká máa sọ nǹkan gidi sórílẹ̀-èdè wa, nǹkan gidi àti rẹ̀ máa ṣẹlẹ̀ lóòótọ́ àti lódodo. Ohun tó ń ṣẹlẹ̀ nísìnyí, ó lè mọ́ dùn mọ́ wọn nú, wọ́n ń pààyàn lónìí, wọ́n ń pààyàn lọ́la, ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà, ìtàn ló máa padà jẹ́. Lórí ọ̀rọ̀ Fathia Balogun tí mò ń bá bọ̀, gbogbo àwọn tí wọ́n ń condemn Fathia Balogun pé ẹ àmọ́ tó fi yẹ ẹ ṣe, ó ṣe jọjọ tó ń ṣọjọ́ ìbí nìyẹ́ ẹ̀ kú. Àkọsílẹ̀ Ọlọ́run, bọ́lọ̀ ń ṣe kọ́ ni, bọ́lọ̀ ti ṣe kọ́ ìrìn àjò ni, bọ́lọ̀ ti ṣe kọ́ ni. Ta ló tún wá mọ̀ bóyá ìyágan ò fẹ́ kú lójú àwọn ọmọ ẹ̀ ní? Ta ló tún mọ̀ wípé tí Fathia Balogun bá ṣe bẹ́ẹ̀ dé ìjọ yẹn, ó lè jẹ́ pé ọ̀dọ̀ mọ̀mọ́ ẹ̀ ló máa wà? Àmọ́ àwọn situation kan tó jẹ́ pé táwọn ọmọ bá fẹ́ róòbí ju tó bá wà lọ́dọ̀ òbí wọn, bóyá òbí wọn láàárẹ̀ ni àbó ti di ẹni àgbà, òbí yẹn yóò fi ọgbọ́n kan rán àwọn ọmọ yẹn ṣe pé kán kún sàkání o, kó tó di pé ẹlẹ́mìí ó gba ẹ̀mí.
Bí kò lọ ra nǹkan àbí kó lọ gbọ́n ránṣẹ́.
Kó lọ ra nǹkan bẹ́ẹ̀ ni. Bóyá irú nǹkan tó ṣẹlẹ̀ jọ ẹ̀ nìyẹn pé à bóyá ìyá náà ti ń wọ́nà tí òfin ní jẹ́ kí bóyá Fathia, bóyá tó súnmọ́ yẹ ẹ̀ ni.
Wọ́n tiẹ̀ jọra wọn.
Ó jọra wọn, bóyá tó súnmọ́ ìyá ni, ṣùgbọ́n ọjọ́ birthday ni màmá ẹ̀ kú. Lọ́dọ̀ tèmi, èmi ò rí nírí pé bóyá wọ́n ba ọjọ́ òbí jẹ́. Ìyẹn ti di pé gbogbo ìgbà tí àti Fathia Balogun ti ń ṣe ọjọ́ ìbí báyìí, wọ́n mọ̀ rántí ìyá. Wọ́n ti ń ṣọjọ́ ìbí torí ọjọ́
Ọjọ́ náà máa jẹ́ remembrance fún mọ̀mọ́ wọn náà.
Remembrance Mọ̀mọ́ wọn dẹ̀ ní máa ṣe remembrance nínú ẹkún, wọ́n tún máa fi ṣàyọ̀ ni, wọ́n máa fi yọ̀ nítorí pé ẹ kí téèyàn ń ṣe láyé ìyá wọn ti wá ṣe.
Tó mà ní.
Ó bímọ.
Ọjọ́ bíi tiwọn yẹn ni wọ́n fi máa ṣe àjọ̀dún pé kínní ìyá ìpọ́dún kan, ìrántí màmá ìpọ́dún 2, ọjọ́ náà gangan náà.
Àjọ̀dún ìrántí. Bẹ́ẹ̀ ni. Kèé kò ní jọ́jú ẹkún fún wọn torí pé ihun tóbi ń ṣe láyé ni màmá wọn ti ṣe láyé. Obìnrin wáyé wá ń bímọ, ó ń tọ́jú ọmọ, ó ń rọ́mọ ọmọ.
Wọ́n sì jẹ́ wọn mọ́.
Ó sì jẹ́ wọn mọ́. So nǹkan ayọ̀ ni fún àti Fathia Balogun. Ṣùgbọ́n àwa tó jẹ́ pé a máa ń gbérò yẹn lẹ́jẹ̀ kiri tójú wa ò tó la máa ń gbé kiri pé yẹn ó ṣe lé, ó fìyà ṣe lé, ó fìyà ṣe tán. Mo sọ lẹ́ẹ̀kẹ́ nígbà tẹ̀ bẹ̀rẹ̀ tó pé kò bá fìyà rẹ̀ rúbọ, ebi ìyá rẹ̀ ni, kì í sáà ṣe ìyá tèmi. Pípé ṣe bí ìyá ló fi rúbọ, ìyẹn Fathia Balogun, kì í sáà ṣe ìyá tèmi. So bó bá fi yẹ rúbọ, ó kú àwọn nìyẹn, Ọlọ́run lórí wọn, àwọ̀ ò rí. Ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, èmi ò rí nírì pé wọ́n fi ìyá rúbọ. Àsìkò tí tó ti yà ọ lọ, àwọn tó wá kún kékeré ńkọ́? Ìbá àwọn kan ló ń kú ní 40, 30. So tí àdàbà kú ní kú àgbà.
Tí wọ́n tiẹ̀ ti dàgbà.
Kí lẹ sọ?
Wọn náà kan ló ń tètè kú tí wọ́n dàgbà rárá.
Tí tiẹ̀ Irú òkú màmá nísìn, gbogbo ariwo ariwo tá à ń ṣe nísìn, bóyá gbàtà bá máa ṣòkú, bóyá pàṣọ gan ni ó kọrin bẹ́ẹ̀.
Ah, ẹ̀ tún padà yìí.
Ẹ̀yìn tí ẹ bọ́ fẹ́ mọ́.
Àbí Wàsíù.
Àbí Wàsíù tó yẹ pé táwọn kẹ́rẹ́ ìjókòó tó ń sọ pé ẹ ó ṣe báyìí fún yà. Ṣé ẹ rí kókó bẹ́ẹ̀ ní aláàjì pé ẹ jẹ́ ká tọ́jú àwọn òbí wa.
Tí kò bá tọ́jú òbí, tí kò bá tọ́jú ìyá, á ti rí àwọn blogger tí ó ti jáde tán ti pariwo pé màmá ẹ̀ kú ní ìsìn, wọ́n ń kéde pé màmá kú, ṣó tọ́jú màmá ẹ̀? Ṣùgbọ́n èmi rí ní àrídájú pé àǹtí Fathia Balogun, wọ́n tọ́jú ìyá wọn. Ọ̀pọ̀lọpọ̀ wa tá a wà lórí social media tá a máa pariwo ee lónìí, ee lọ́la, mélòó ni wà la tọ́jú òbí wa? Ọ̀pọ̀lọpọ̀ wa, mélòó la tọ́jú òbí? Kókó bẹ̀ ni pé gbogbo wa ká máa tọ́jú àwọn òbí wa. Ẹ má jẹ́ wọn dìgbà tí àìsàn bá dé sáwọn, torí àwọn àìsàn kan wà tó máa ń pè ní àìsàn àgbà. Ẹ má jẹ́ ká àìsàn dé bá wọn ká tó mọ̀ pé wọ́n nílò ìtọ́jú. Gbogbo ìgbà tí ara wọn bá mókun, ẹ jẹ́ ká máa bẹ̀ wọ́n wò, ẹ jẹ́ ká máa pè wọ́n, ẹ jẹ́ ká máa tọ́jú àwọn òbí wa, torí gbà táwa náà kéré, àwọn náà wà wá sílé ayé, àwọn lọ́lọ́kọ̀ wa, wọ́n tọ́jú àwa náà débi táwọn lè tọ́jú wa dé. Nígbà tó Ọlọ́run sì ti gbà fún àwa náà ní sí ó pọ̀ ní ó kéré ni, nínú kékeré tá a bá ní, káwa náà ká máa tọ́jú àwọn òbí wa, ká máa dúró dìgbà táwọn òbí bá lọ tán
ká tó máa ṣayẹyẹ.
Olórin á pa màálù 6, á pa màálù 7, àwọn blogger wa máa wá, àwọn celebrity ò máa wá. Ìyẹn kọ́ ni pé àtọ́jú àwọn òbí. Nígbà tó bá wà láyé ló yẹ kí a máa tọ́jú àwọn òbí wa. Ìyẹn nípa ọ̀rọ̀ ẹ̀ Fathia Balogun. Inú mi ò bá dẹ́ dùn níjọ́ tó bá máa ṣayẹyẹ kí Mr. Saheed Balogun náà wà níbẹ̀.
Ah, wọ́n á tiẹ̀ wà ń bẹ̀.
Torí bọ́n ṣe máa ń play mature role wọn.
Àwọn náà post ìyá.
Ṣe ti rí dáadáa?
Wọ́n Post ìyá tí wọ́n sì kọ àwọn write up gidi sí pé abiyamọ nìyá yẹn.
La ṣe máa ń sọ wípé ó tẹ̀lé tí ẹlòmíì gan yóò mú wa convince pé ṣé wọ́n ti ẹ̀ ń jà bí wọ́n ti ẹ̀ jà.
Bẹ́ẹ̀ ni.
Torí ẹlòmíì ò ní ṣe bí aláàjì. Nígbà tó ń wá Ghana ní ọ̀sẹ̀ bíi díẹ̀, ọ̀sẹ̀ 2 sẹ́yìn tí mo rí wọn, bọ́n ṣe ń ṣe, bọ́n ṣe ń sọ̀rọ̀, èyí ò rí lára wọn pé wọ́n ní ìwà àpọ́nlé yẹn lára, wọ́n pọ́n àwọn èèyàn lé, wọ́n máa jẹun tó máa mọ létò. Ó kàn jẹ́ wípé a lè rìn kórí má mì ní.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa jẹun tó máa mọ létò.
Ara wọn balẹ̀.
Ara wọn balẹ̀. So tá a bá rí wípé láàrin àwọn àti Fathia Balogun, èyí ò gbọ́ ọ̀rọ̀ àwọn méjèèjì níta àbí lórí social media, àmọ́ àrí pé ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Àmọ́ ará àti Fathia Balogun náà kì í ṣe tó rìnrìn ìdọ̀tí àbí ẹni tí wọ́n bá níbi ìdọ̀tí. A máa rí pé alájà àgbà tí wọ́n ti sípò mọ́ ààrí social media kò gbé news kan rí pé Àti Fathia Balogun ṣe báyìí o, wọ́n lọ ṣe báyìí, àgbọ̀n pa wọn rí, bẹ́ẹ̀ náà la àgbọ̀n pa ọkọ wọn rí.
nípa wọn.
Torí ẹ̀ la ṣe mo ṣe fi apá abẹ́, mo ṣe fi ìwọ̀n wípé wọ́n kú iṣẹ́ takuntakun. Ìtẹ́dẹ̀ ṣe yẹn torí méjì àwọn ọmọ wọn ni, kó má ba orúkọ àwọn ọmọ jẹ́, kó má da ìrìn àjò àwọn ọmọ rú. Torí social media tá a ti mọ́rọ̀ bàbá àti àṣẹnubá, àwọn ọmọ ni wọ́n mọ̀ tọ́ka sí.
Bẹ́ẹ̀ ni. orí àwọn ọmọ ni.
Àwọn ọmọ ni Wọ́n mọ̀ tọ́ka sí. Ìtẹ́dẹ̀ sọ pé Mr. Saheed Balogun, àwọn náà post write up nípa mọ̀mọ́ àwọn, wọn kù iṣẹ́, torí ó lójú ọkùnrin tó lè ṣe.
Kódà wọ́n post ẹ̀ tí wọ́n dẹ̀ kọ́ pé abiyamọ gidi ni wọ́n.
Ó lójú ọkùnrin tí ó lè ṣerú nǹkan báyẹn. Kí wọ́n á padà sórí ọ̀rọ̀ Olúrẹ̀mí Tinubu, Sẹ́nitọ́ Rẹ̀mí Tinubu ti Nàìjíríà tí mo sọ.
Mo sì fẹ́ kẹ́ ẹ̀yà sọ́dọ̀ àwọn obìnrin tí pé ọkùnrin ò tí ì ṣe kankan fún wọn báyìí, wọ́n ti ń ṣe, wọ́n ti gorí Facebook, wọ́n ti ń pariwo tàtàtà rà.
Alájì, mo wá títí títí pé màá tiẹ̀ rọjọ́ kan bóyá àti Fathia Balogun tiẹ̀ jáde pé ẹ tó ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ bàbá ọmọ àwọn ọkọ àwọn ní pé báyìí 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 ló ṣẹlẹ̀ táwọn fi jà.
Kò sẹ́ni tó gbọ́.
Òun kálukú lè ní àlébù tiẹ̀ lára o, ṣùgbọ́n ó yẹ káwọn obìnrin kí wọ́n kọ́ àwọn ìwà díẹ̀ díẹ̀ lára àti Fathia Balogun, látàrí pé ohun tó bá ṣẹlẹ̀ nílé láàrin ọkọ àti ìyàwó, èèyàn kì í gbé jáde síta. Irú ìyàwó Fẹ́mi Adébáyọ̀, ẹ wo ọ̀rọ̀ àlùfànṣá tí ìyàwó Fẹ́mi Adébáyọ̀ ń sọ síta. Irú àwọn èèyàn tó máa ní kí future ọkọ lọ́wọ́.
Ah,
Alhaji.
Kò wá ṣe pé irú tiẹ̀ nìkan o, irú wọn wá pọ̀ bẹ́ẹ̀.
irú wọn pọ̀ Alhaji, torí pé ọkọ tiẹ̀ jólójì kí ẹ lọ́la ṣe gbọ́ tí láṣẹ ti gbọ́ tiẹ̀. Ẹ̀yin tó jẹ́ pé ohun tó yẹ kẹ́ ẹ yanjú láàrin ọkọ àti ìyàwó inú ilé, bí ó bá ṣe yanjú gan, tó bá kọ̀ pé kó kálukú mọ́ ọlọ́run lọ tiẹ̀, ṣé dandan ni kẹ́ ẹ bọ́ sórí social media kẹ́ ẹ máa pariwo, kẹ́ ẹ máa tú àṣírí ara yín síta? Ṣùgbọ́n àwọn obìnrin mi ò rò bóyá pé àwọn ń tú àṣírí ọkùnrin yẹn síta ni, wọ́n dẹ̀ ti gbàgbé pé àṣírí ara tiẹ̀ gan lòun tú síta.
Kì í ṣe àṣírí ọkọ lẹ́ ń tú síta, àṣírí ara yín gan lẹ́ ń tú síta. Tó bá tẹ̀ tó wá jẹ́ pé àárín ìrìn àjò tí ọmọ ti wọ̀,
Ìyẹn ló tiẹ̀ wá burú jù.
Ẹ wà mọ́ tú àṣírí ara yín síta.
Ọmọ náà bá story yẹn lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó dẹ̀ ń sọ pé kò ń tiẹ̀ rẹ̀ tó máa bóun break tó máa bóun bring kíní ẹ̀ account ẹ̀ down.
Ẹ wo ẹ wo orísun Fẹ́mi Adébáyọ̀ àti ìyàwó tó ṣẹlẹ̀, alájí, àwa lérò bóyá pé ọ̀rọ̀ yẹn ti tán lẹ̀, ó máa máa affect àwọn méjèèjì, torí Fẹ́mi Adébáyọ̀ nínú òṣèré ìtàgé, olókìkí èèyàn ni, a máa affect wọn nínú iṣẹ́, nínú ìrìn àjò, látàrí bí ìyàwó ṣe jáde tó ń pariwo síta, òun ò ṣe lè, òun ò ṣe débi pé ìgbà kan àwo kan ó kù díẹ̀ káàtó. Gbogbo obìnrin dẹ̀ lọ̀rọ̀ ìbáwí, ẹ jẹ́ ká máa lẹ́mìí sùúrù pẹ̀lú ọkọ.
Kódà kéèyàn má bímọ fún onítọ̀hún.
Ẹ jẹ́ ká máa lẹ́mìí sùúrù. Màá sọ tàwọn ọkùnrin náà, torí bí máa lọ sọ pé káwọn obìnrin nìkan máa lẹ́mìí sùúrù, bí Yèkìtì bá pè wọlé, èmi ni wọ́n máa face. Alájí, káwọn obìnrin wa ká máa lẹ́mìí sùúrù, torí pé ọkọ níwà àti ẹ̀, àwa ìyàwó náà níwà àti wa. Tá a bá lẹ́mìí sùúrù, á rí n tó dàgbà jáde látọwọ́ ọkọ. Ṣùgbọ́n àwọn obìnrin mi wà tó jẹ́ pé tí ọkọ bá ti sọ ẹyọ kan báyìí, kó tó land, kó tó dé full stop, àwọn obìnrin á ti sọ mẹ́ta, látàrí pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin láyòde òní, wọ́n fẹ́ ní freedom tiwọn ni.
Freedom yẹn gan ló máa ń fa wàhálà.
Freedom yẹn dẹ̀ ló ń kó bọ́ ọ̀pọ̀lọpọ̀ obìnrin. Tẹ́ bá tó wá ní freedom, tẹ́ ti gbàgbára gbàgbòrò tán, ẹ wà sọ̀rọ̀ ayé di single and searching. Ẹ wà lẹ́yìn search, kí lẹ̀ ń wá tó sọnù? Ètò lọ ń pèsè fún yín, ẹ ti fi sílẹ̀, ẹlòmíì ti hému, ó ti lọ.
Ah, gbígba Jésù kórè dálẹ̀ téèyàn hé ni.
Ẹ jẹ́ ká máa ní sùúrù fáwọn ọkọ nínú ilé. Àwa obìnrin, tá a bá wo ìgbésí ayé ìrìn àjò Fathia Balogun, àwọn ìyá máa ń sọ pé gbogbo ìyà táwọn ń jẹ ní ọkọ torí ọmọ ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ obìnrin ayé òde òní, wọn ò jìyà nítorí ọmọ mọ́ o. Wọn á lọ́mọ wáyé tiwọn, àwọn wáyé tiwọn ni. Bóyá ṣe kó máa rí nìyẹn pé gbogbo àtẹ bá ń jẹ́ ní ọkọ torí ọmọ, torí pé ẹ̀yin obìnrin náà lẹ́ padà jèrè àwọn, ẹ̀yin obìnrin lẹ́ ń jèrè ọmọdé ọkùnrin lọ.
Bẹ́ẹ̀ ni o, n tó pọ̀ ju obìnrin náà ni.
Àwọn obìnrin, ẹ̀yin yá wa, ẹ̀yin lẹ́ ń jèrè àwọn ọmọdé ọkùnrin lọ. Kí wàá lóde tẹ́wàá lè ní sùúrù kí ẹ fara dà nílé ọkọ? Kí ló dé tẹ́lẹ̀ ní sùúrù? Gbogbo tó bá ṣẹlẹ̀ nílé ọkọ, kí ẹ fara dà. Ṣùgbọ́n ètò bá ti ń yọ lílù pé Ó ti di domestic violence pé ẹ ti ń yọ ọwọ́ síra yín, ẹ ti ń yọ ọ̀bẹ, ẹ ti ń yọgi lónìí, kó kálukú kó gbalẹ̀ bàbá ẹ̀, kó gbalẹ̀ yẹ ẹ̀ lọ.
Ó tán. Ìyẹn nìkan ni ò dáa.
Àwọn ọmọ ó dá bàbá wọn mọ̀, àwọn ọmọ máa dá ìyá wọn mọ̀.
Bó ti wulẹ̀ kó pẹ́ tó.
Ètò bá ti ń yọwọ́ pé ẹ ti ń lura yín, àwọn ò fara mọ́, èmi ò fara mọ́, kó kálukú kó gbalẹ̀ bàbá àti ìyá ẹ̀ lọ. Ṣùgbọ́n tó bá ṣe di pé ẹ kàn ń búra yín nu ilé ni, ẹ ní misunderstanding díẹ̀ díẹ̀ díẹ̀, ó sì lè settle, ó sì lè yanjú. Kí wọ́n á padà sórí àwọn ọkùnrin náà. Àwọn ọkùnrin, tí business bá ti dá ń ta, tí ọjà ò bá dá níta, tí ìrìn àjò ta ò bá dá, ẹ má jẹ́ ká máa gbé kanra wá bá àwọn ìyàwó nínú ilé mọ́, torí àwọn ìyàwó tó wà nílé, àwọn ò mọ̀ bá a ṣe rìnrìn àjò tó kú díẹ̀ káàtó níta. Tá a bá ti délé, táwọn ìyàwó tó máa nawọ́ ìfẹ́ sí wa, ẹ jẹ́ ká dáwọ́ ìfẹ́ yẹn padà. Ẹ má jẹ́ ká kanra mọ́ wọn nulẹ̀. Á kanra mọ́ wọn lónìí, á kanra mọ́ wọn lọ́la. Bá a bá délé, ní tá a bá lè fi ràn ìyàwó lọ́wọ́ nulẹ̀, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ nulẹ̀. Ẹ má jẹ́ á dá wọn dá pé ṣebí ṣe obìnrin lélẹ̀, obìnrin lè kó ṣe. Èyí tá a bá lè bá wọn ṣe nínú ilé, ẹ jẹ́ ká bá wọn ṣe, torí pé àwa àti wọn náà lájọ bí àwọn ọmọ, kì í ṣàwọn nìkan náà dàbí àwa lájọ bí wọn. Àwa tá a bá dẹ̀ láwọn ọmọ nínú ilé, ẹ jẹ́ káwọn ọmọ kan mojú wa. Ẹ jẹ́ àwa bàbá, ẹ jẹ́ ká máa bá àwọn ọmọ ṣeré. Ẹ má jẹ́ ká sọ wípé ẹ̀ after all, ṣebí mò ń fún wọn oúnjẹ ńlẹ̀, ṣebí mò ń fún wọn lẹ́tọ̀ọ́ wọn. Òótọ́ là ń fún wọn lẹ́tọ̀ọ́ wọn, ṣùgbọ́n tí tá a bá délé, tá a bá àwọn ọmọ ṣeré, tá a bá yàwó ṣeré, àti fún wọn lẹ́tọ̀ọ́ wọn tán o. Ẹ̀tọ́ wọn díẹ̀ là ń fún wọn, à fún wọn lẹ́tọ̀ọ́ wọn tán. Ṣù àwa ọkùnrin náà, ẹ jẹ́ ká máa ní sùúrù nínú ilé fáwọn ìyàwó wa. Táwọn ìyàwó bá ń gbé ọwọ́ gan, ẹ jẹ́ káwọ ọkọ ká máa ní sùúrù. Sùúrù tá a bá ní, àwọn obìnrin yẹn náà, àwọn náà máa láròjinlẹ̀ pé ọkùnrin táwọn kan ń gbọ́wọ́ sí, táwọn ń pariwo mọ́, kò kúkú dá wọn lóhùn. Àwọn náà máa ní change of mind. Ìgbà tó bá dẹ̀ rí pé arúgbó yẹn ti rọ̀, ẹ̀yin ẹ̀ bá lélẹ̀, ẹ lè pe Jókòó kẹ́ ẹ bá obìnrin yẹn sọ̀rọ̀ pé gbogbo tó ń ṣe torí àwọn ọmọ, kó má affect àwọn ọmọ, jẹ́ àṣe báyìí, jẹ́ àṣe báyìí. Ṣùgbọ́n obìnrin tá a bá rí i pé ẹnu yóò kà mọ́nú ilé, ẹ̀ lè lọ fẹjọ́ sùn àwọn òbí. Tá a bá fẹjọ́ sùn àwọn òbí, still náà tẹnu ò bá ká, á jẹ́ pé obìnrin yẹn fẹ́ ní freedom tiẹ̀ ni. Torí a rí ọ̀pọ̀lọpọ̀ obìnrin tá a bá ti fẹ́ ní freedom tiwọn báyìí, àmúrú ọwọ́ tí wọ́n máa ń gbé látàrí pé káwọn náà fi ní freedom wọn. Tẹ́ bá dẹ́ ní freedom tí yín náà, kò sí nǹkan kan ń ta, kò sí nǹkan kan níta. Tẹ́ bá ti nájà ìta lọ, ẹ̀ tún padà wá di single and search wọ́n ṣe sọ lẹ́ẹ̀kan náà ni. So ọ̀rọ̀ ọkọ àti ìyàwó, ó ṣòro dá sí, kò tún wá ṣòro dá sí.
Ó ṣòro.
Ẹ ìmọ̀ràn láàfún apá méjèèjì, torí èyí kì í dẹ́ nìkan lẹ́bi fún ẹnì kejì.
Lẹ fi ní ìmọ̀ràn.
Bí ọ̀rọ̀ Pàṣọ sọ pé ọkọ lòun ò dá lẹ́bi, torí pé tó ń bá dáyàwó lẹ́bi, òun ní padà wálé wá jọ oúnjẹ wọn. Sọ ọkọ lòun ò dá lẹ́bi, òun ò lè dáyàwó lẹ́bi. Ó tọ́ sí ni, ìyàwó ló nílé, àlè dáyàwó lẹ́bi, ọkọ láà dá lẹ́bi. Ṣùgbọ́n àwọn obìnrin wa náà, kí a máa fi sùúrù ṣe, ká máa fi sùúrù tó. Ẹ nípa ọ̀rọ̀ àti Fathia Balogun, ẹ má jẹ́ ká máa sọ̀rọ̀ tí ò ṣojú wa àbí ètò kú díẹ̀ káàtó, àbọ̀rọ̀ tá a fi máa bá inú àwọn ọmọ olókùn jẹ́ wípé ẹ bóyá ó lọ fi yẹ́ ẹ̀ bọ́rí ni, àbòfíyẹ̀ ṣe gbá, àbòfíyẹ̀ ṣàwo. Ẹ Ọlọ́run ti pè yẹ́ sọ́dọ̀ ẹ kọ́ lọ́n kó bá wa tẹ́ màmá Fathia Balógun sí afẹ́fẹ́ rere.
Mo sáfẹ́fẹ́ rere. Torí olórí àdúrà ni.
Àwọn tó fi sílẹ̀, ẹ kí okú ọ̀run kó mọ̀ dẹ́rù bà wọ́n, kó mọ̀ ṣe ikú màmá wọn ní àkúfà. Àti Fathia Balogun náà, ẹ̀yin náà ẹ kú ọ̀rọ̀ màmá o. Ẹ birthday yín, àmọ̀pẹ́ ti ṣe birthday kó tó di pé ẹ gbọ́ bó ti rí right up kan wípé wọn àtètè jẹ́, wọn àjẹ́ káwọn mọ̀ bóyá wọn àtètè jẹ́ kẹ́ ẹ mọ̀ o.
Nígbà tí wọ́n ń ṣe patí lọ.
Ẹ bóyá wọn tètè jẹ́, bẹ́ẹ̀ ṣe ń ṣe party lọ, kó wá lọ sọ wípé ìmọ̀ ti kún party, party dàrú nù.
Ìtàn sọ ìkọlá máa sọ.
So ó dá bó ṣe jẹ́ kẹ́ ẹ ṣe party tán, tẹ́ ẹ ní nice time ara yín, pé kan tó wá túfọ̀ fún yín pé ẹ màmá ti rọ bí àgbà ń rí o. Lágbára Ọlọ́run bá òkè, ojú òní ti gbogbo wa.
Àwọn tí ó wá jẹ́ pé ẹrùbìnrin ẹ, mo sọ fún pé Ṣọlá lè sí sọ̀rọ̀ kanjọ kan.
Ẹ̀yìn.
Wọ́n láwọn ò gbádùn márèjì àwọn rí. Wọ́n nítorí lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn ọkùnrin máa ń sọ̀rọ̀ bí ìgbà tí pé ẹ̀kọ́ ọkùnrin máa control obìnrin. Wọ́n ní lójú tàwọn dẹ̀ lílé ikú ọ tí ò jẹ́ káàntì ìgbádùn ilé ọkọ náà ló ti wà lára wọn yìí.
Ìgbà Tàtẹ̀ ti mú ikú ọ̀yẹn.
Àwọn ní lójú tàwọn. Lójú tiwọn, wọ́n lérò pé ẹ̀kọ́ ní kálukú lè free kó.
Ikú ọ̀yẹn, wọn lè gbádùn lé ọkọ. Tó a òbí gan fi kọrin ìmọ̀ràn mi fún wọ ìyàwó ni wípé ilé ọkọ Ni.
Ilé ẹ̀kọ́ ni.
Ó dẹ̀ tún sọ tọkọ náà pé ìmọ̀ràn mi fọ́kọ ìyàwó ni wípé sùúrù ló lóhun gbogbo. So ó wà nínú Bíbélì pé àwa obìnrin, ẹ jẹ́ ká ní tẹríba fún àwọn ọkọ wa. Bẹ́ẹ̀ ni, ìjọ tá a bá ń ṣèyàwó gan, àwọn òbí gan máa ń sọ mọ́rọ̀ fún wa pé ilé ọkọ tó ń lọ o, ilé ẹ̀kọ́ ni, rí ọkọ tó fẹ́ bí bàbá rẹ̀. So ká ní tẹríba. Tí irú ọ̀rọ̀ tí Ṣọlá lè sì sọ pé ó yẹ kí ọkọ àti akán wà ẹ̀kọ́ ẹ̀kọ́ ni, á jẹ́ wípé kò lè ní tẹríba fún ọkọ.
Ìyẹn ló ń táwọn ń tọ́ láti wò náà nìyẹn pé oníkálukú jọ jẹ́ master láyé rẹ̀ ni pé so kò yẹ kí ẹnìkan máa rò pé òun lọ̀gá kan gẹ́gẹ́ bí ọkọ.
Oníkálukú lè jọ jẹ́ master. Aláàjì, Driver méjì ò lè wà nínú mọ́tò kan náà. Ẹnìkan máa jẹ́ driver, ẹnìkan máa jẹ́ mate, ẹnìkan máa jẹ́ conductor. Ní gbogbo situation ilé ayé, ara àwọn obìnrin olówó tí wọ́n dẹ̀ ní tẹríba fọ́kọ wọn, ara àwọn ìyàwó gómìnà, ara àwọn ìyàwó vice president, ìyàwó president, wọ́n ń kúnlẹ̀ fọ́kọ wọn. Ààrẹ náà ní ọ̀rọ̀ ya Senator Rẹ̀mí Tinubu. Ẹ wo post tí woman yẹn ti là wà tó ti wà. Ó fìgbà kan jẹ́ ìyàwó governor, ó fìgbà kan jẹ́ senator, first lady tún ni wọ́n nìsín. Alájẹ́ ẹlòmíì ò ti dèrò ipò yẹn gan, ó ti wú gàgà nílé sọkọ. Ó nígbà kan tí wọ́n ń gbá bọ́ọ̀ kan lọ́wọ́, Alájì, picture gbé Senator Rẹ̀mí Tinubu pé kitchen ni wọ́n wà tí wọ́n ń dáná lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, mo rántí kíní yẹn.
Pẹ̀lú post tí wọ́n ní, mo ṣe ní pé kí ọ̀pọ̀lọpọ̀ obìnrin kí wọ́n wo ìwà Senator Olúrẹ̀mí Tinubu pẹ̀lú post tí wọ́n tún jẹ́ tó tún ní pẹ̀lú first lady. Ó ṣe ń wọ kitchen, wọ́n ń dáná fọ́kọ, wọ́n ní tẹríba fọ́kọ. Obìnrin tó bá sọ wípé Òun ò lè ní tẹríba pé kí ọkọ wà ikú ọ, kí obìnrin wà ikú ọ, kò lè gbádùn lé ọkọ, kò lè gbádùn lé ọkọ. Ọkọ ó jí lọ látàárọ̀, èyí tí wọ́n ṣètò tẹ́ jẹ tẹ́ mọ́, ọkọ ó filẹ̀ nù lé, ọkọ ó lọ, ọkọ àwa dé lálẹ́, ọkọ wà ní bá dùnú nù lé. Báwo ni ìwọ ìyàwó gan ṣe fẹ́ rí dùnú? Ṣùgbọ́n tí ọkọ bá dé, tí obìnrin gan fi ìdùnnú pàdé ọkọ, tó ṣe tó yẹ kó ṣe fọ́kọ, ẹ wá lọ sí bedroom, kẹ wá lọ ṣáwà, kó tó dé ẹ ti gbóúnjẹ sórí tébù. Báwo ni ọkọ go ṣe ní mọ súre fún ìyàwó?
Kódà inú rẹ̀ ó dùn.
Ṣùgbọ́n ọkọ dé, ìyàwó tí sọ fọ́kọ pé oúnjẹ yín wà nù kitchen, ẹ lọ microwave ẹ̀ fúnra yín, ẹ ń wo Zee World, ẹ ń tẹ fóònù, àbẹ́ ń bọ́ rẹ̀ sọ̀rọ̀ lórí fóònù. Báwo ni ìfẹ́ ṣe máa gbòòrò nínú ilé? Báwo láyọ̀ ṣe máa gbòòrò nínú ilé? Ayọ̀ ò lè gbòòrò nínú ilé. A dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ tí irú ọ̀rọ̀ tí Ṣọlá lè sì sọ, ọ̀pọ̀lọpọ̀ obìnrin àti tẹ̀lé advice yẹn.
Ah, rẹpẹtẹ.
Àwọn tó bá dẹ̀ tẹ̀lé advice yẹn, ó wá ẹ ò ní o, ọ̀nyọ́ owó ló wá o.
Ah, ìyá dúníyà ni o.
Ẹni tó bá tẹ̀lé irú advice tí Ṣọlá lè sì sọ, ipò yẹ kí ọkọ àti àwọn kan wà ikú ọ̀ni, àwọn ò gbádùn lé ọkọ, ẹ lè gbádùn lé ọkọ, ìpè kọ.
Ìyá dúníyà. Because n tó fa problem náà ti sọ yẹn.
Torí pé ẹ lè wà ikú ọ̀pẹ lọ́kọ nínú ilé láéláé. Ara àwọn obìnrin tó jẹ́ pé ó sáfẹ́rẹ́ díẹ̀, ó sáfẹ́rẹ́ díẹ̀ fọkọ, ó kú díẹ̀ fàtó fọkọ, àwọn ni wọ́n ń bu àṣírí nínú ilé.
Tó sì tún bò.
Wọ́n dẹ̀ ń tẹríba fọkọ.
Pé wọ́n ń bọ́ àṣírí òtún ní mí.
Wọ́n ń bú àṣírí inú ilé, wọ́n dẹ̀ ń tẹríba fọkọ pé daddy wa, ẹ mọ̀rò lọ títí.
Ẹ má ro o, yóò dáa o.
Ṣé bí gbogbo wa ṣé bá a jọ fẹ́ra náà ni kó lè dá náà ni. Ara àwọn obìnrin tó ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ní tẹríba fọkọ.
Àṣà ti gbádùn rí.
Àdẹ̀rẹ̀ àwọn obìnrin tó yẹ pé tá bá fi owó wọn ọjọ́ kan bọ́ ọkọ nínú ilé, ọkùnrin ò ní nísinmi. Tá bá fi ọjọ́ kan bọ́ ọkọ nínú ilé àbí ọ̀sẹ̀ kan, ọkùnrin yẹn ò ní nísinmi.
lọ́jọ́ kan péré,
Ká wá ka ọjọ́ tí ọkọ ti ń bọ́ gbogbo inú ilé bọ̀, ká ka ọjọ́ tí ọkọ ti ń mú nǹkan wá lé lójoojúmọ́, kó wá jẹ́ pé bí ọ̀sẹ̀ kan tó wá sáfẹ́rẹ́ dàbí bí oṣù kan tí obìnrin wá gbé aláàjì inú ilé yẹn, wọn ò ní nísinmi. Ṣùgbọ́n àdẹ̀rẹ̀ àwọn obìnrin tí wọ́n ń bo àṣírí inú ilé ọkọ pẹ̀lú tẹríba, pẹ̀lú tẹríba. Ìjà àwọn bóyá àṣìṣọlá lè sí tí wọ́n sọ wípé ó yẹ kí ọkọ àti ìyàwó wá èkó ọ̀ ìyẹn sáwọn tiẹ̀ ti bo àṣírí inú ilé rí. Ó dẹ̀ ṣe ní láàánú pé ẹ tó jẹ́ gospel artist tó ń kọrin láti jèrè ọkàn àwọn èèyàn ló lè sọ ọ̀rọ̀ báyẹn jáde. Ọ̀rọ̀ tó tiẹ̀ sọ lásán, ó ti tújọ. Ọ̀rọ̀ tí wọ́n sọ lásán wípé kí ọkọ àti ìyàwó kan wá ìkú ọ̀, òun kálukú ló ní right nínú ilé. Lóòótọ́, ìyàwó náà láṣẹ nínú ilé torí pé ìyàwó ló nílé, ṣùgbọ́n ìyàwó wà láṣẹ lórí ọkọ. Tí ìyàwó gan bá fẹ́ pàṣẹ fọ́kọ gan, ó lọ́nà tí ó gbégbá pé àdáàdì wa, kí ló dé tẹ́ bá dẹ̀ jẹ́ ká ṣe báyìí? Tá bá dẹ̀ ṣe báyìí, á dẹ̀ mú aṣọ èso rẹ̀ jáde. Tá bá dẹ̀ ṣe báyìí, á mú nǹkan gidi jáde o. Bẹ́ẹ̀ ni ìyàwó gan wé, ọkọ gan wé pé à jẹ́ ń gbọ́rọ̀ ti yà ìsọ torí pé ọ̀nà tẹ́ gbé ọ̀rọ̀ gbà ni.
Good idea
Ṣùgbọ́n tó wá di pé a sọ pé à àìwá ìdí díà jẹ́ ká ṣe báyìí náà, à ewu tiẹ̀ tiẹ̀ nìkan kó máa ṣe, jẹ́ ká ṣe báyìí, ó máa mújà wá, yóò máa mújà wá nù ilé. Ló fi di pé ọ̀pọ̀lọpọ̀ ilé, ọ̀rọ̀ kékeré, ọ̀rọ̀ ń dàrú nù ilé. Àwọn àṣọ pé àṣọ̀rọ̀ kékeré ló wá fàjà, kì í ṣọ̀rọ̀ kékeré yẹn ló fàjà. Ó ti ní nǹkan tí ọkùnrin ti mú, tí ọkọ ti mú mọ́ra ti pẹ́, ó ti ní nǹkan tí ìyàwó náà ti mú mọ́ra ti pẹ́. Yóò wá jẹ́ pé nǹkan kékeré ní máa mú jáde tó máa sọ dìjà, tó máa sọ dìjà, tó máa fàjà. Àwọn obìnrin wa, ẹ jẹ́ ká máa ní sùúrù ní ilé ọkọ torí pé ilé ọkọ ilé ẹ̀kọ́ ni. Àwọn ọkọ náà, ẹ jẹ́ ká máa ní sùúrù fún aya ni torí pé ilé tá a gbéyàwó sí,
Ilé ẹ̀kọ́ náà ni, torí kálukú kan yọ tiẹ̀ ń bẹ́ náà ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bí ọ̀rọ̀ tẹ́ sọ, kò sí nǹkan tó kálukú fẹ́ ṣe náà ju pé orí ọwọ́ yọ tiẹ̀ ń bẹ̀ lóníkálukú wa.
Bẹ́ẹ̀ni. A lè bú apá kìíní àbí ká bú apá kejì. Bí ọ̀rọ̀ táwọn èèyàn máa ń sọ wípé àjọ máa manage ara wa náà ni. Àwọn òbí wa, kì í ṣe pé ìwà àwọn òbí wa méjèèjì náà dà, àwọn náà manage ara wọn títí ni tàbí jọ wà pẹ̀lú àwọn ní ìsìn. Àwa náà pẹ̀lú ayé òde òní tá a wà yìí, a máa manage ara wa náà ni. Ẹ tẹ́lẹ̀ bá ṣe àwọn kan wà tó yẹ pé ká máa fojú parẹ́, gbogbo kan náà kọ́ ni tí a ò bá ṣe láàsọ, kì í ṣe gbogbo nǹkan tọkọ náà bá ṣe láàsọ. A máa fojú pa àwọn àṣìṣe díẹ̀díẹ̀ rẹ̀ lára wa náà ni kó mọ̀ bá fẹ́ tàwọn ọmọ.
Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ẹja sọ yòókù di ọ̀la, ẹja sọ yòókù dọ̀la. Nígbà bá di lọ́la, a tún máa mú àkótún ètò, a máa mú wá fáwọn èèyàn wa. Ẹja adágbére ká lè máa lọlé.
Lẹ́ẹ̀kan sí kí n kí Alájí pé wọ́n ṣe o.
A mo ti gbọ́.
Mo fẹ́ kí n dáadáa ni.
Àkódà àti kọ́ ẹ bọ́ kíá.
Kódà A kí gbogbo ilé o pé ẹ ṣeun o.
Ẹ bọ́ ti wulẹ̀.
Ẹ kí a kí n pé ẹ kú gbọ́ gbogbo ibi tí bá tẹ̀ ti gbọ́ wa.
Ọmọ jagun láti Libya, ẹ káàbọ̀ sórí ètò.
Gbogbo yín la kí wípé ẹ ṣé o. Ọmọ jagun láti Libya, kí akẹ́yìn bàbá wa yìí màmá wa o. Gbogbo ẹ̀yin tẹ́ ti wà lórí ìlà tẹ́ ń gbọ́ pátápátá la kí. Ẹ̀yin tẹ́ mọ̀ wò lórí Facebook àtẹ̀yin lórí YouTube wa, a kí n pé ẹ ṣé o. Ọlọ́run bá òkè kò ní paná ìfẹ́ràn apá abílà máa gbà lọ́lé.
Àmín.
Orúkọ tèmi náà ní Bímbọ́ Lágbájú tó gbé mọ́ sí Ayébọ̀.
Ayé gbẹ̀gbẹ̀.
Ire o.
Ire kàbìtì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin aráalé, á pàdé tó bá di lọ́la. Ẹ kú kalẹ̀.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.